Àwọn sáà kan wà láyé ọmọ ènìyàn tó jẹ́ wípé kò lọ títí ló ń jẹ́, bó tilẹ̀ wù kó le tó, ìgbẹ̀yìn á dùn. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Bó Ṣe ń Lọ lórí Kí la rí gbọ́, tá a ti máa mú ìròyìn lọ́kan òjọ̀kan nílé amúlùdún àti tó ń lọ káàkiri tó yẹ ká mọ̀ nípa rẹ̀ ní gbogbo ìgbà wá sí tí ìgbọ̀nyìn àti sí ojú máwòmáwòrán yín. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ ṣáà máa bá mi ká lọ nígbà tí màá mú fún yín lẹ́yọ̀kọ̀ọ̀kan èjèèjì lórí ètò. Ẹ fura o, ẹ má jẹ́ kí wọ́n fi àwòrán mi lù yín ní jìbìtì, òṣèrébìnrin Kẹ́mi Àfọlábí ló sọ bẹ́ẹ̀.
You're too faithful to fail me.
Nínú àkọsílẹ̀ tí òṣèrébìnrin Kẹ́mi Àfọlábí Adéṣípẹ̀ fi síta lórí ayélujára, ó ní àwọn ènìyàn ti ń lo ipò tí òun wà báyìí tí wọ́n ti fi ń lu àwọn èèyàn ní jìbìtì látàrí bí òun ṣe fi ipò tó wà léde lórí ayélujára. Ó ṣàlàyé wípé ọ̀nà tí àwọn èèyàn ń gbà lo àwòrán òun níbikíbi àti nínú àwọn àpéjọ kọ̀ọ̀kan ìpè ó mú ìfura dání, kí àwọn èèyàn kí wọ́n ṣọ́ra ṣe kí wọ́n má bàa lù wọ́n ní jìbìtì. Lórí Facebook, Kẹ́mi Àfọlábí tàbí Àfọlábí Kẹ́mi, òun nìkan ni òun lò ní ìhà tibẹ̀ yẹn. Ẹ ṣọ́ra kí wọ́n bá máa fi orúkọ mi lù yín ní jìbìtì. Kẹ́mi Àfọlábí.
Proven yourself in my life, and I've come to realize.
Ẹ̀yin obìnrin akẹgbẹ́ mi, ẹ má tẹ̀tì nínú ìgbìyànjú yín láti kọjá gbogbo gbèdéke tí ayé bá jù sí nínú iṣẹ́ tẹ́ yàn láàyò. Òṣèrébìnrin Mobímpé ló gbé àmọ̀ràn yìí kalẹ̀.
This woman is blessed. No matter what obstacle she faces, she finds a way to make it through. She's a survivor and a champion.
Nígbà tí òṣèrébìnrin Mobímpé ń dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí wọ́n ṣe fún un ní àmì ẹ̀yẹ ìdánimọ̀ ọ̀kan nínú àwọn obìnrin 100 tó jẹ́ akíkanjú nípínlẹ̀ Èkó, ìyẹn ní àyájọ́ ọdún obìnrin lágbàáyé, Bímpé Oyèbádé Adédìméjì sọ wípé kò sí ohun gbogbo tí ènìyàn bá ń ṣe láyé yìí gẹ́gẹ́ bí iṣẹ́, àwọn kan wà tí wọ́n ń wòye oníkálukú, kí oníkálukú ṣáà má tẹ̀tì láti máa ṣe dáradára nígbà gbogbo. Pẹ̀lú àmọ̀ràn fún gbogbo àwọn ọ̀dọ́bìnrin láti má jẹ́ kí ó sú wọn tàbí rẹ̀ wọ́n nínú ìlàkàkà láti jẹ́ ènìyàn nídìí iṣẹ́ tí wọ́n bá yàn láàyò láì fi ti ìdojúkọ tí ó bá wà lójú ọ̀nà wọn ṣe.
She finds a way to make it through. She's a survivor and a champion. There's nothing that can be done or said to take that away from her. She has earned every single ounce of respect.
Gbajúgbajà promoter nílẹ̀ yìí Emola Kazeem dágbére fáyé. Àwáyé ikú kò sí, àfi kí a tiraka láti la ipa rere, nítorí ohun tí a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bódọ̀la. Gẹ́gẹ́ bí ikú ṣe pa ojú alàgbà tí ó jẹ́ promoter gbajúgbajà, ẹni tí ó mójúlẹ́jà ṣíṣe àtìlẹ́yìn àti títa àwo orin tí wọ́n sì ti ṣe gudugudu méje pẹ̀lú yẹ̀yà mẹ́fà nídìí iṣẹ́ náà nílẹ̀ yìí, Primate M Ọlá Kazeem ti dágbére fáyé. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ tó ń ṣe orin, tó ń gbé orin jáde, tí wọ́n sì tún ń pín orin káàkiri pẹ̀lú bíbuwọ́lu ìràwọ̀ olórin Moxin Trading Company àti Ìbùkún Orísun yìí Records ni wọ́n ń ṣe nígbà ayé wọn. Iléeṣẹ́ yìí ti dá bẹbẹ láti bí ọdún 1970s títí di àsìkò tá a wà yìí, tí àwọn ìràwọ̀ lóríṣiríṣi títí iléeṣẹ́ ọ̀hún jáde. Àwọn bíi KSA, Adébáyọ̀ Adégbóyèga Àtayérọ, Sir Shina Peters, Olúfájẹ́mirókùn, IK Dairo, Ṣẹ́gun Adéwálé, Young Adé Wesco pẹ̀lú àwọn olórin àtìgbàdégbà tí kìí tí tí kìí ṣá bí orin àwọn Good Women Ìbàdàn, àwọn orin ìjọ CNS Movement Ayọ̀ ni o. Àwọn ní iléeṣẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣe àtìlẹ́yìn fún Prince Adékúnlé, tí wọ́n sì ta àwọn orin wọn lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú igi lẹ́yìn ọgbà àgbàlagbà olórin àpàlà olóògbé Pa Haruna Ìṣọ̀lá àti àwọn olórin kànjànkànjàn míì tí wọ́n ti lò sáà nílẹ̀ yìí.
Ìyájọ́ pẹ̀lú sẹ́nu gbélé.
Ẹ̀yin òṣèré, ẹ máa béèrè fún ìtọ́ni àwọn tó wà ní ìgbọnnu ètò ìlera kí ẹ tó dáwọ́ lé iṣẹ́ tó bá jẹ mọ́ tìlera.
Àgbọn báwo?
Ẹ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ní láti já yín láyà ni, bọ̀ àwọn kan dúró láti fi ọmọ yẹn pa yín lẹ́kún.
Mo dáràn.
Ẹ má ẹ̀ kó pẹ́ rárá, kẹ́ lọ ṣiṣẹ́ tí mo ní kẹ́ ṣe.
Àgbọ̀n mà.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, á rí bí mo ṣe fẹ́ kó rí.
Dókítà Gbémisọ́lá Bóyèdé, ẹni tí ó ní ìmọ̀ nípa gbogbo àìsàn tí ó bá ń bá ọmọdé fínra, ti ké sí àwọn òṣèré Nollywood láti máa wá jinlẹ̀ nípa àwọn iṣẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ mìíràn dáadáa kí wọ́n tó máa fi sínú sinimá. Ó ní ó ṣe pàtàkì nítorí pé olùkọ́ gbòógì náà ni àwọn náà ní àyè tiwọn, tí àwọn ènìyàn sì máa ń nígbàgbọ́ nínú àwọn nǹkan tí wọ́n bá ti rí nínú iṣẹ́ wọn. Díẹ̀ lára àwọn ìmọ̀ tí wọ́n ní láti mọ̀ nípa gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ Ní iṣẹ́ ìṣègùn, iṣẹ́ agbẹjọ́rò, ìròyìn àti àwọn iṣẹ́ ẹlẹgẹ́ míì tí wọ́n ní ìlànà àtẹ̀lé tiwọn. Nínú àkọlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gbàgàdà lórí Facebook ní Dr. Gbémisọ́lá Bóyèdé náà ti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn sí àwọn kùdìẹ̀kudiẹ tó yẹ kí àwọn òṣèré Nollywood ṣiṣẹ́ lé lórí yìí. Ọ̀kan nínú kòtọ́ tí dókítà náà ṣàlàyé rẹ̀ ni kí èèyàn ó dákú kí wọ́n máa rọ́ omi lé e lórí, tó ti di àṣà látìgbà tó ti pẹ́ tí kò sì yẹ kí àwọn náà gbé lárugẹ. Ẹni tó dákú kò nílò kí á rọ́ omi lé lórí tàbí kí èrò kó péjọ sí bàbí. Kódà ó sàn tó jẹ́ pé téèyàn bá ní oore téèyàn ó ṣerúfẹ́ ẹni bẹ́ẹ̀, kéèyàn kúkú má ṣe nǹkan kan kí wọ́n gbé lọ sílé ìwòsàn, tàbí kéèyàn ó forí gbá nǹkan kí wọ́n máa fi omi gbígbóná bà á. Wọ́n ní búlọ́ọ̀kù tútù ni ó dára jù ju omi gbígbóná lọ. Ìmọ̀ lójú ní gbogbo ohun tí a bá ń ṣe láyé, ó yẹ ká wà á.
Ọmọ ẹ̀ kan báyìí wà lọ́sípítù, ó ń dààmú gan lórí ọmọ ẹ̀. Ìdààmú yẹn pọ̀ gan, ó dàbí kó ti fẹ́ gbẹ̀mí ẹ̀.
Gbogbo ohun tí orílẹ̀-èdè yìí ń dojúkọ fún sáà kan ni yóò dáa, a ó borí. Ọba Olú Ìtorí ni wọ́n sọ bẹ́ẹ̀. Ayẹyẹ ọdún 18 Ọba Abdulfatai Akorede Àkámọ́ Olú Ìtorí ó dùn ó lárinrin bí ọ̀pọ̀lọpọ̀ ẹni bí ẹni àti èèyàn bí èèyàn bí wọ́n ṣe wà níkàlẹ̀ láti bá wọn ṣe àjọyọ̀ ọdún 18 wọn lórí ìtẹ́. Kábíyèsí Olú Ìtorí ti ìlú Ìtorí sọ wípé ó dára láti jẹ́ ẹni rere láyé nítorí pé ènìyàn á kẹsàn ohun gbogbo tí ènìyàn bá ṣe. Bẹ́ẹ̀ náà ni ìyàwó bíi ìyá náà ṣe pàtàkì nínú ìrìn àjò ènìyàn láyé.
Ìgbà tí máa dé Ìtorí ní bíi ọdún 18 sẹ́yìn, ibi tẹ́ wà yìí kò sẹ́ni tó lè débí, ṣùgbọ́n nǹkan tó fi lè mú olórí ọba nílẹ̀ Ẹ̀gbá tó ní kú iṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere, ó ti sọ igbó, ó ti sọ di ìgboro. Mo lé mi kọ́ ọlá yín ni o, ọlá Ọlọ́run ni o. Ara tí ọmọdé tó bá ti mọwọ́ wẹ̀, ó gbọ́dọ̀ bá àgbà jẹun. Ilé ayé ò le bẹ́ẹ̀ lọ́bẹ̀ ò rán, ṣùgbọ́n kìràkìtà tá à ń sá káàkiri, afẹ́ dirú afẹ́ digba tá à ń bá ká ni kò jẹ́ kó wá kú ló dalé ayé rú. Ṣùgbọ́n èmi mọ̀ pé adùn ṣe bí nǹkan tí Ọlọ́run, adùn ṣe bí nǹkan tí Ọlọ́run bá lọ́wọ́ sí, aṣòro ṣe bí ìtọ́lọ́run ò fẹ́. Ọlọ́run Olódùmarè tó ti ń bá wa ṣe kó má padà lẹ́yìn wa. And kò wá sí bẹ́ẹ̀ dà ṣe máa wà gẹ́gẹ́ bí irú ipò tá a wà yìí. Èèyàn nílò ìyá ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Àwọn bàbá wa á ní ẹ̀rọ ní tóbìnrin. Ọwọ́ ẹ̀rọ tó ń bá dé yẹn ó ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ fún àwọn ọba. Mo lè gbàládùra pé àtèmi àtolórí àti digun àtọ̀sìn tàjọ máa ṣeré dalẹ̀. Èmi àgbó òun náà kùtà, tó bá gbé wa dọ́jà ọ̀hún ní ra wa ń tọrọ. Bó ṣe máa rí nìyẹn o. Ọdún kan láwo ń tọrọ tó fi ń lo gba ọdún, gba ọdún ọdún kan ló máa jẹ́ fún wa o.
Kábíyèsí wa sọ wípé ìrètí sì ń bẹ o fún orílẹ̀-èdè Nàìjíríà yóò dáa pẹ̀lú ọpẹ́ lọ́wọ́ ọba Ọọ̀ni ilẹ̀ Ifẹ̀ Ọ̀jájá kejì ọba Ẹniìtàn Ògúnwùsì fún àtìlẹ́yìn wọn ní gbogbo ìgbà.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Aláké gan, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Onírìṣà, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Aláàfin. Wọ́n ti pè mí láàárọ̀ yìí, wọ́n ti ṣàdúrà. Bàbá wa Onírìṣà ó tẹ̀ tún ṣe bẹbẹ lórí bẹbẹ, oníkábíyèsí òun ọ̀pọ̀ owó lòun náà, ó tún sẹ́ǹdì owó torí pé ọmọ wọ́wẹ̀ ni, tọmọdé bá rẹ̀ ti mọ wọ́wẹ̀ abágbà jẹun. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ṣó tó ìdá méjì tó ṣẹlẹ̀ ní Ukraine àti Russia. So Ọlọ́run tó ń ṣe kò ní dáwọ́ àdúrà ẹ̀ dúró. Ní gbogbo àgbáyé pátápátá kò sí ìlú tó gbàdúrà tó Nàìjíríà. Àdúrà tá a dẹ̀ gbà, Ọlọ́run ní sọ pé òun gbọ́, Ọlọ́run ní sọ pé òun ò gbọ́, bọ́ nípa nǹkan tá a bá ń rí là á mọ̀. Ṣùgbọ́n nǹkan tó mọ̀ wípé ó sì máa dẹ̀rọ̀, ó sì máa dáa. Lẹ́yìn òkùnkùn, lẹ́yìn òkùnkùn bírím̀bírím̀, ìmọ́lẹ̀ ni.
Mo kàn bẹ̀ gbogbo wa pé ká ní endurance, ká wà focused, ká dẹ̀ wà prayerful pé Ọlọ́run nìkan lọ́ba tó ń ṣe nǹkan fẹ́ dà. Ẹ mọ̀ pé nígbà tí Nàìjíríà gbọ́ òmìnira lèmi wáyé, nǹkan tèmi go through ó jẹ́ kó yé mi pé tí mo dẹ̀ fi rí báyìí, Nàìjíríà náà máa dà. Kò sí ọgbọ́n tá a fẹ́ dá sí i, ó máa dáa. Kò sí nǹkan tó kò dídá lórúkọ méjì dá kó dáa bọ̀tọ́ máa dáa, àwa náà la máa tò lágbára Ọlọ́run. Àwọn tó máa ṣe tó máa jẹ́ kó dáa ju bá ti fẹ́, Ọlọ́run á yàn wọ́n fún wa. Ẹgbẹ́ àdúrà tí a dẹ̀ ń gbà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, Ọlọ́run á mú lọlé àṣẹ. Tó dá mi lójú ni pé nǹkan dáadáa, ẹni dáadáa náà, ẹni dáadáa ló máa tẹ̀lé nǹkan dáadáa. Ọlọ́run Lódùmarè á dúró ti gbogbo wa lágbára Ọlọ́run. Àmọ́ nǹkan táyé ò fi lé wa lọ́wọ́ ọ̀n ní béèrè lọ́wọ́ wa. Ọlọ́run á ṣàánú wa o. Nǹkan tá a fẹ́ jẹ gbogbo wa ń wá ànípàdé nǹkan tó máa jẹ wá. Ó di dandan fún Nàìjíríà kí ó dáa. Lágbára ó máa dáa. Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà dáa o.
Kò ní jù báyìí lórí ìkànnì yìí, lórí ètò Bó Ti ń Lọ lórí Kí la rí Gbọ́. Tí máa pàdé wa nígbà mìíràn tó máa mú ètò bó ṣe ń lọ wá fún yín. Ẹ má gbàgbé, ẹ lè bá wa parí lórí ayélujára káàkiri lórí gbogbo social media platforms wa. Ẹ̀kẹ́ ẹ bá wa dòwò pọ̀ lórí ìkànnì yìí. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ lè rí mi lórí Instagram lórí TIROZYT, TIROZYT. Ó tún dìgbà míì.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.